Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bàbá Sego ló ní kó rí bẹ́ẹ̀ o. Bàbá Sego òun ló ní kó rí bẹ́ẹ̀. Tí wọ́n kọ́ ló ń jánu oní búrẹ́dì lọ́wọ́ á ń bí, kì í ṣe búrẹ́dì lọ́wọ́ á ń bí o. Ó ṣáà rí márúwá mẹ́wàá mẹ́wàá ló wà lẹ́yìn. Márúwá mẹ́wàá ló wà lẹ́yìn. Márúwá 10 òun ló wà lẹ́yìn. Tí wọ́n sọ pé tí wọ́n ìwọ àṣemúṣin ọlọ́ntẹ̀lẹ́nu àbọ̀lẹ́gẹ́sì tó wà ní France, ọ̀nà búrẹ́dì lọ́ máa ń bí. Ṣé búrẹ́dì lélẹ́yìí? Ṣé búrẹ́dì lélẹ́yìí? Ṣé búrẹ́dì lélẹ́yìí? Orí ẹ̀ ò dá, orí yóò sọ̀rọ̀ tó múra wọn. Òun rè o, mọ́tò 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 tún lélẹ́yìí o, mọ́tò tún lélẹ́yìí o, mọ́tò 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 tún rè o, mọ́tò rè o. Ìwọ ń gbówó tiẹ̀ tí wọ́n ní, ìwọ lọ fi ń kọ́lé fáwọn ẹbí tiẹ̀ ni. Lóòótọ́ nǹkan tó da ló ń ṣe, ṣùgbọ́n eléyìí
Ó ju àwọn lọ.
Ó ṣáàrí tó ń rántí àwọn ẹbí ẹ̀, tó ń rántí àwọn ẹbí ẹ̀, ó tún rántí mẹ̀kúnnù. Nǹkan tó ń sọ nìyẹn lọ́dọọdún. Ó ṣáàrí tó yẹ ń lọ.
Ó pọ̀ o.
Ó ṣáàrí.
Láì tútù sí ìwà mi o.
Ìwọ kan á lọ jókòó sí France, a máa tẹnu wípé ẹ Sego, àwọn ọ̀gá tiẹ̀ tí wọ́n ń tẹ̀lé káàkiri, àwọn ń gbobìnrin olóbìnrin ni, obìnrin oníyàwó níyàwó. Àwọn ọmọ tó ń tẹ̀lé wọn gan ti bẹ́ẹ̀ dóyàwó wọn pátọ́. Ẹ̀yin wa lẹ máa sọ̀rọ̀ yìí pé.
Inú òṣèlú tó wà gángan ní good record ń bẹ̀.
Kí ni wọ́n fẹ́ sọ fún wa? Legacy ṣoṣà àti rí, kì í ṣe tó ń tọmù lọ́wọ́ ààyè o. Ẹni tó tẹ ẹni ìwọ tó tẹ sọ pé bàbá ní pé búrẹ́dì lọ́ máa.
Ìwọ lẹ́nu France.
Ìwọ lẹ́nu ọmọ rẹ o, ìwọ àṣẹ Mushin, ìwọ àṣẹ Mushin, ọmọ rẹ o, tó lọ́ntẹ̀lẹ́ lẹ́nu bàbá alágbò France, ọlọ́ntẹ̀lẹ́ lẹ́nu bàbá alágbò France. Orí ẹ̀ ò da, orí yín yóò sọ̀kan tó máa gbà fún yín. Sego ó pọ̀, ó pọ̀ nínú ayé, kì í ṣe ẹni tẹ́ máa fẹnu yẹpẹrẹ o. Sego pọ̀ gangan, ó pọ̀. Kíyàn máa fún yàn mọ́tò nínú sáà táwa yìí.
Nínú mẹ̀kúnnù táwa yìí, lásìkò táwa yìí.
Nínú ayé táwa yìí, nínú ayé táwa yìí, kíyàn máa fún yàn mọ́tò kó máa fún orí ẹ̀ ò dá Legacy.
Legacy náà ọmọ kékeré.
Ìwọ àṣẹ Mushin tí wọ́n lọ, ìwọ kẹ̀.
Legacy wà wà nù èèyàn. Legacy wà kẹ̀ ó sí Ó jẹ́ sí nǹkan tó ń sọ.
sọ̀rọ̀. Wàrà fáná mọ̀kánná àníyà àgbéga àgbéga fọ́gà wa Alhaji Mustapha Sego. Ẹni táwọ́ náà o, ẹni táwọ́ náà o. Ikú kò ní pa yín fún wa, ikú kò ní pa yín fún wa. Ibi tẹ́ wá ti ń yọ náà kò ní bàjẹ́, kò ní ẹni ẹni kò ní lọ́lẹ̀ lágbára Ọlọ́run. Lọ́la haúlà wà lákùúta ilà abilà ilà lílà sí. Ọmọdé ní Ọlọ́run á bá dà yín lágbà. Kò wá sí ìrìn àjò kékeré láti Sùúrùlérè dé Èkó. Ọlọ́run ẹ ní lọ yàbá yàn, wọn ní wá yàbá yín lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Àwa lẹ máa dé bá àná làwọn náà máa dé tó a lè wàrà fáná màkánná.
Kan ẹ máa pè pàṣọ, ẹ wá wò kọ́ tó fẹ́ pín lé ní o. Márúwá ń lọ, mọ́tò ń lọ, àwọn ò pé pàṣọ àdẹ pé wẹ́wẹ́ àmọ́ afẹ́ fún yàn lọ́fẹ̀ẹ́ ló fò àfẹ́ fún yàn. Àtúndì ìgbà fẹ́ fún àwọn àgbàlagbà náà o, àtọmọdé àtàgbàlagbà la pè, àfẹ́ fún kọ́lé ni. Ọjà ilé máa fún yàn mọ́tò ẹ̀ kọ́lé máa pè pàṣọ ẹ̀ tẹ́ pé àwọn onítíátà lẹ́ ń kówó fún àwọn obìnrin onítíátà, gbòyàwó wọn lẹ́jú tó tán aláyè tí wọ́n sí fún gbogbo yẹn. Àwọn òṣè fíìmù, ẹ̀yin lẹ́ ń ṣe fíìmù, ẹ̀ bá ya fíìmù yín lọ. Èèyàn pátá bá ti wá bí ìyá yín rè, òjò wa tó pa ọ́ fóṣòdì àtòjò tó pa ọ́ fùjọra, ẹ wá bí rẹ kẹsẹ̀ débi lẹ́nu, ẹ wá jẹ̀yà, ẹ wá jẹ̀yà orí yín, ẹ wá bí ìyá yín rẹ débi.
Ọ̀gá lẹ́kọ̀ọ́ mẹ́.
Ìyá tó pa ọ́ fóṣòdì àtòjò tó pa ọ́ fùjọra, ẹ máa pa ọ́ fúnra yín. Ẹ jẹ́ àríkó ju àwọn lọ. Mọ́tò 10, márúwá 10 nínú ayé ó lọ fún wa. Ẹ máa fún yàn mọ́tò ẹ̀ olú máa gbọ́. Débi pàlù, débi pa ògbó yọ̀ lù. Ẹ yára ní nǹkan tó fẹ́ fún mọ́tò ẹ̀kọ́ lẹ́yìn máa fún yàn ẹ fún ní tíátà, mọ́tò ẹ̀kọ́ tó ló gbọ́ ẹ fẹ́ kọ̀ fún ní tíátà mọ́tò ẹ̀kọ́ tó ló gbọ́. Ẹ máa pa ọ́ fúnra yín bẹ́ẹ̀. Ìjọba tiwa, ìjọba pa ọ́ fójú òdìbò, tèmi náà pa ọ́ fún ìjọba. Ẹ máa pa ọ́ fúnra yín, ẹjọ́ yìí ayé mú náà ni. Ẹ ṣáà rí gbogbo yọlá pèlé ni o, àpèlé àpòpò gbogbo yín wá jẹ ká wá anybody tó wá ìjọ mímu rọrùn lẹ́nu.
Òun rè o, Ajagungbadé Bàbá Sego, ẹ wo, ẹ wá dúró kan tó ṣe nínú kòsíkòsí. Ó ń ṣe fónílé, ó ń ṣe fàlejò. Márúwá 10, mọ́tò 10 tí gbogbo àwọn ọmọọṣẹ́ kò fárata o. Àwọn ọmọọṣẹ́ tó bá ṣiṣẹ́ ló fún òun tó bóyá ó ń fárata, aráàta kọ́ ló fún gbogbo ló fẹ́ fún gbogbo kúrò. Àwọn ọmọ tó bá ṣiṣẹ́ tó ń mówó wọlé fún, àwọn ló fi ṣe appreciation fún pé gbogbo bẹ́ẹ̀ dé òun, òun á máa ṣe fún wọn kí ni wọ́n lè máa dùn, wọ́n lè máa ṣiṣẹ́ bóyá kó máa ṣe fóun. Ìyẹn ló ṣe ń fún ní gbogbo eléyìí lọ́dọọdún. Ó fi ń dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n ṣiṣẹ́ fóun. Òun ló pé bóyá ó fún aṣẹ́wó, kò fún ẹni tí ó mọ̀. Àwọn tó ń ṣiṣẹ́ ní ọ̀dà ẹ̀ tó ń mówó wọlé fún, àwọn ló fún lélẹ̀. Bó dẹ̀ ṣe ń ṣe lọ́dọọdún nìyẹn. Máraka náà, máraka náà yá òkè òkè, àgbéga kó máa bá wa, kọ́nà máa bá wa ṣe fún òun. Alágbẹ̀dẹ tó rọ tọdún yìí, kọ́lọ́ jẹ́ kó tún rọ tẹ̀mí. Nígbà nígbà ọdún ló máa máa ṣe, nígbà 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 kò dẹ̀ tí ì ṣe kankan, ó tún máa ṣe jù lọ. Ọdún ọdún tó ń bọ̀, ó tún máa ṣe jù lọ. Ó fi ń tọrọ ẹ̀mí kúkú, ó fi ń wẹ̀mí kúkú fún òun ara ẹ̀ àtàwọn ọmọ àtàwọn ẹbí ẹ̀ ní nǹkan tó ń ṣe yìí. Kò yẹ pé kíyàn máa rówó, kíyàn kan máa sọ pé bóyá òun lọ ń bọ́ ẹbí òun nìkan. Ó ń rántí àwọn mẹ̀kúnnù, ó ń rántí àwọn ọmọọṣẹ́, báwọn ọmọọṣẹ́ tó ń kó wọlé fún òun. Ó dẹ̀ wo àdúgbò tóun ti wá, ó wo àdúgbò yẹn pé òótọ́ òun ò ṣọmọ bíbí ibẹ̀ tó gbà fóun, ó dẹ̀ gbà fóun. Òun náà máa ṣe kí ni, òun máa fọyọ ẹ̀mí ìmoore, òun máa fi máa hàn wípé yes, ọdọọdún bó dẹ̀ ṣe ń ṣe rè. Ẹ̀mí gígùn, àgbéga, kọ́lọ́ máa bá a ṣe fún un, kọ́lọ́ bá a dá ọmọ ẹ̀sìn àtàwọn ìyàwó ẹ̀, gbogbo nǹkan tó bá ń ṣe báyìí, kọ́lọ́ máa bá a lọ́tún lọ́tún, ìgbéga ìgbéga ni kọ́lọ́ máa bá a ṣe fún un. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Ọlá awútúbà tó fẹ́ kélé ni.
Bàbá Èbúté.
Ọ̀gá tó kájú ẹ̀.
Ẹ̀yin tẹ́ wọ yúnífọ̀mù ẹ̀.
Bàbá Lagos. Bàbá Lagos.
Àwọn ilé ìjọba mọ́tò.
Ẹ̀sùn, ẹ̀sùn, ẹ̀sùn. Sorry, sir. Sorry, sir.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.